And gentlemen o, happiness is free, make yourself happy o. Yeah, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
If you sit down for one place, you dey think about Naija,
You go die.
Yeah.
I am sorry, oh.
Yeah, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Wetin dey happen, my brother and my sister o?
You dey think, if you dey think, my brother, you go shrink. You go think like ẹja follow mo wí tèmi o.
Yeah, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Má banújẹ́ ọ̀rẹ́ mi o, tújú ká o, ẹni egun lé kó máa rọ́jú. Bó ti ń rárá ayé ló rárá ọ̀run.
Má banújẹ́ o, tújú ká o, ìgbà tuntun wá dé.
Yeyeyeyeye, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh. Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Ee, á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Láti má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Òní lè kóró.
Á dára mo mọ̀ yẹn.
Ọlá ń bọ̀ wá dùn o.
Á dára mo mọ̀ yẹn.
Má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìrònú ò dá nǹkan kan.
Á dára mo mọ̀ yẹn.
Bámúnú ara rẹ dùn.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Lọ́wọ́ là ń rèké o. Bírọ́ bá lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ jẹ́ ká lọ kọ́nà sọ̀rọ̀ sókè lọ́dẹ̀ yóò fòmìnira wa.
Yorùbá wa lọ̀rọ̀ ikàn pátápátá la sì ń lọgun ẹ̀ tán-tán-tán sétí ọmọ aládé gbogbo. Nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́yìn náà ó máa sọ fún àwọn yòókù kárí ilé kárí oko, tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àrágbá yamuyamu làlújá tó ń bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Ti Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self Determination parapọ̀ dọ̀kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ 3 gbáko ló máa fi wáyé, bẹ̀rẹ̀ látọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹsàn-án, títí di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù kẹsàn-án bákan náà, látago 7 òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time. Láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self determination is our right. Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn, a fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjà. Tá a sì ń rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rally yìí wípé ká pàdé lọ́jọ́rú 20 oṣù kẹsàn-án ní rally location 78 UN General Assembly, 405 West 45 Street, New York City, New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ kàn sí wa látòrí èyíkéyìí website yìí: www.megarally.org tàbí www.yorubaworldmedia.com. Ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Mrs Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819, Dr Sabi lórí +447 440 715 542, Mr Gani Alágbàlá lórí +1 713 875 3339, Koiki Media lórí +447 594 050 979, Ìyálóde YSDM lórí +447 442 177 677, Mr Abiodun Ọjọ́ lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó bọ̀ lágbàáyé ti wà ní sẹpẹ́sẹpẹ́ ní venue lọ́jọ́ Wednesday, 20 oṣù kẹsàn-án, lọ́jọ́ tó jẹ́ dídé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́.
Sọ̀rọ̀ sókè lọ́dẹ̀ yóò fòmìnira wa.
Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ má bínú pọ́mọlúkà pẹ́ dé. Ẹ mọ̀, a gbọ́dọ̀ ṣe àwọn àfihàn àwọn nǹkan kan kó tó di pé abẹ́lu agbami ètò. Mo kí gbogbo yín. Ẹ̀yin tèmi ní YouTube, mo kí yín, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi pín. Ẹ̀yin tí TikTok, mo kí gbogbo yín pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, Bella Smith, you are welcome. Mary Kay, ẹ káàbọ̀. Dotman, you are welcome. Adétòkunbọ̀, mo kí yín o. Adébáyọ̀ Fatima, you are welcome. Ọláwùmí, you are welcome. Queen Captain, ẹ káàbọ̀ sórí ètò. Mo wá kí bàbá mi, ẹ̀yin tí Facebook, mo kí yín o. Bàbá mi Ológun Ayé Victor, ọmọ kòrókòró lógun sáwò, ọmọ àtìpá kirikiri lọ́tẹ̀ o, kòró lógun sáwò, yága yigi, ọmọ apẹran sọ̀wẹ̀ láyìíkọ́, yága yigi, kòró lógun sáwò, yága yigi, ọmọ ìdẹ̀kù rẹ̀ gangan, yága yigi o. Mo kí yín o bàbá mi o, gbogbo fún yín kò ní bàjẹ́ fún yín láéláé. Oyíndàmọ́lá Adéṣákí, you are welcome. Tolúlọpẹ́ Olúwafúnmikẹ́ Oyèdàpọ̀ Pẹ́yẹmí Oyètúndé, you are welcome. Kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ ká kán lu agbami ètò straight away. Ẹ̀yin tèmi, ẹ mọ Ọmọlúkà ẹ, tí bá ti rí ọ̀rọ̀, mo máa máa bá yín mu díẹ̀díẹ̀ ni. Then mo ní policy kan, mi ò kí ń like kí event kan ṣẹlẹ̀ kó wá jẹ́ pé event yẹn mo fẹ́ capitalize lé lórí láti lè fi bá yín sọ̀rọ̀. Mi kì í ráyè tàbí kí n sọ pé mo fẹ́ máa dig deep into it bí àwọn Oríyọmí Hamzat ṣe ń ṣe, bí àwọn Bàbá Gbàgede and others bọ́n ṣe ń ṣe. Mi ò fi taratara nífẹ̀ẹ́ sí. Fún àpẹẹrẹ, ọ̀gbẹ́ni tó kú nífẹ̀ẹ́ yẹn, mo sùn hòtẹ́ẹ̀lì yẹn rí dáadáa, ó dẹ̀ láwọn experience táwa náà rí, ṣùgbọ́n mi ò tí bá fẹ́ ṣe ń gbà mí náà sọ pé mo fẹ́ ṣe, mo fẹ́ dig deep into it, I have no time. But ọ̀rọ̀ tí eléyìí tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ Mohbad, ó ní í ṣe pẹ̀lú nǹkan tó ti wà lọ́kàn mi tí mo fẹ́ sọ tẹ́lẹ̀. Òun ni mo ṣe fẹ́ jà papọ̀ tí mo ṣe fẹ́ sọ ọ́. Ìdí ni wípé mo ti ń rò lọ́kàn mi láti bẹ̀rẹ̀ yìí pé kí ni Nàìjíríà, kí ló ń sọ ògo ọ̀la àwọn ọmọ wa, kí ló ń sọ dà lójú ayé wa, lójú ayé àyín òbí. Mo fẹ́ ibi tí mo lọ ọ̀tọ̀ ni issue. Mo fẹ́ kẹ́ gbọ́ àlàyé mi yìí dáadáa, ẹ farabalẹ̀ ẹ gbọ́ mi. I am not good, I am not perfect, but I want every one of you to please listen attentively to what I want to say. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀ pín program ẹ jẹ́ máa rí yín bẹ́ẹ̀ pín. Ṣé rí, there are many things tó ń go on, tó ń ṣẹlẹ̀ láwùjọ tí àwa èèyàn tá a fura sí, tá a kíyèsí, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọ̀dọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀, àwọn òbí wọn ò kíyèsí rárá. Mo dẹ̀ fẹ́ kẹ́ understand, táwa bá jáde, tá a bá ń pariwo Yorùbá Nation, ó yé wa, I understand ìdí tá a fi ń pariwo. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, àní ṣaláì má sọ̀rọ̀. Tá a bá wo ìwà táwọn èèyàn ń hù, tá a bá wo ìgbésẹ̀ àwọn èèyàn against àwa fúnra wa, á pẹnu máa mọ̀ wòran ni, bọ́ gbogbo wa ò ní pẹnu máa níyodi. Someone must talk, someone must speak. Ẹ̀yin táwọn wò mí ní Facebook, ẹ máa bá mi pín kínní, mi ò rọ́wọ́ yín. Ẹ ṣí ẹsẹ̀, mo fẹ́ rí ọwọ́ yín. Náà ẹ listen sí mi, kẹ́ jẹ́ ká bára wa sọ òtítọ́. Ṣé ẹ rí ìṣòro tó wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́? And I can boldly say it wípé ilẹ̀ Yorùbá gangan ni wọ́n target jù. Tá a bá wò ó, a lè sọ yí pé ọwọ́ ara wa la fi ń ṣera wa, but at the same time, it is plan of some people. Plan àwọn kan ní láti ṣe kíni, láti bà ayé àwọn ọmọ Yorùbá, láti bà ayé wa jẹ́, láti bà ọ̀la wa jẹ́, láti rí dájú pé àwọn ọmọ Yorùbá ò lọ́la. Ìdí ni wípé most of àwọn nǹkan tó dùn mọ́ wa nínú, àwọn nǹkan tó dùn mọ́ Yorùbá nínú, àwọn nǹkan tó fi orúkọ Yorùbá síta, ó ń bí ọ̀pọ̀lọpọ̀ wọn nínú.
Wọn ò fẹ́ kírú ẹ̀ kó máa ṣẹlẹ̀. So therefore, they are doing everything in their capacity láti rí wípé wọ́n rule everything that has to do with Yorùbá. Ṣùgbọ́n tó jẹ́ kó wá ń dùn àwa òun ni wípé àwọn òbí fúnra wọn, wọn ò fúnra. Àwọn òbí fúnra wọn gan kópa nínú báyé ọmọ wọn ṣe ń bàjẹ́. Àwa ọ̀dọ́ tó jẹ́ pé àwa gan la lè sọ pé a ní ọ̀la, we have a future, that we carry our future in our hands. Àwa ọ̀dọ́ yẹn àfúnra. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, wọ́n ti flag mi, wọ́n ti flag mi. Ẹ bá mi pín, ẹ pín, kẹ́ like ẹ continuously. Àwọn parents ò fúnra. To be sincere with you, ọ̀pọ̀lọpọ̀ àwọn parents, àwọn òbí ló tún fúnra ara wọn kópa nínú báyé ọmọ wọn ṣe ń bàjẹ́. Ó ní program kan tí mo ṣe dọ́nà lánàá, màá complete ẹ̀, but kì í ṣe léde, mo máa ṣe lọ́la. But eléyìí yàjó yàjó ló dé, mo dẹ̀ gbọ́dọ̀ sọ toró ti ń gbé mi nínú tipẹ́, ó wá papọ̀ mọ́ ntó bá tó wà lẹ̀. Now, ẹ listen, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi yékéyéké. Ṣé ẹ rí orílẹ̀-èdè làwa ọ̀dọ́, àwa ọmọ, àwa ọ̀dọ́. I keep on saying this always. Number one, according to the United Nations Charter, ó classify tó ń pè ní youth, ó ti classify wa from age of 18 to age of 45. Now, tá a bá back ẹ̀ up pẹ̀lú Bíbélì, ó ní bí Bíbélì ṣe sọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ó sọ nípa ògo àwọn ọ̀dọ́, òun ni agbára tí wọ́n ní. Ògo àwọn arúgbó, òun ni ìwú orí wọn. Ògo àwọn ọmọ kéékèèké, òun ni ọkàn mímọ́ tí wọ́n ní. Tí ọmọ kékeré bá jà, ìjà wọn òun pé 10 minutes, ó ti kí ló ń jẹ́ 10 minutes? 2 minutes wọ́n ti parí, wọ́n tún ti pàdé, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ṣeré, wọ́n tún ti jọ ń fi nǹkan síra wọn lẹ́nu, wọ́n ti play, wọ́n tún ti gbàgbé tó kọjá. Ọkàn wọn mọ́, kò sí kankan bẹ́ẹ̀. That is their glory, the glory of the aged, the old people. Ògo wọn, òun ni ìwú orí wọn, the grey hair. Ògo àwọn ọ̀dọ́, òun ni agbára wọn. Téèyàn bá jí alágbára, tó bá fẹ́ prove alágbóhùn jẹ́ alágbára, ẹ ṣàkíyèsí, ó máa bẹ̀rẹ̀ at the age of 15 láti máa fi àpẹẹrẹ yẹn hàn. Ibo ni mo wá lọ pàtó? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin òbí, tó bá wù yín, ẹ sọ yín pé ṣe ni mo sọ tèmi. Tó bá wù yín, ẹ sọ pé kí n gẹ́ rárá, mo gbọ́, kò sí wàhálà. Ṣùgbọ́n mo rántí nígbà táwa wọ̀nyí wà ní kéékèèké, tí mo sì sọmọdé, mi ò gbọ́ nǹkan tó jẹ́ drugs. Báwọn èèyàn ń gbé drugs, wọ́n ń gbé oríṣiríṣi, mi ò gbọ́. Nǹkan mẹ́ta ló ba ayé ìran ọmọ Yorùbá jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta yìí dẹ̀ ń dùn. Kò sígbà tí mo bá rántí lọ bẹ̀, tí mo bá rò ó, ó máa ń touch mind mi, ó máa ń bà mí ní ọkàn jẹ́. Àkọ́kọ́ nínú ẹ̀, òun ni drugs. Ìyẹn ló bà yé, ó bà yé gbogbo àwọn ọ̀dọ́, ó bàjẹ́. Tá a bá sọ pé drugs, ibo ni ó ń gbà wọlé? Ọ̀nà wo ló ń gbà dé? Ọ̀pọ̀ ń pé federal government sọ yí pé wọ́n ban ẹ̀, ẹ gbọ́dọ̀ kó eléyìí wọlé, ẹ gbọ́dọ̀ kó tọ̀hún wọlé. Ibo ló gbà wọlé? Àwọn wo ló ń kó wọlé? Ẹ̀yin àgbààgbà, mò ń sọ, mò ń tún sọ, àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, akẹtẹ sáré, ó dá mi lójú. Ó súnmọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ kẹ́tẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ni á kàn yín. Kí lẹ gbọ́? Ó máa kàn yín. Listen, Bíbélì sọ pé tọ́ ọmọ rẹ, yóò sì ṣe kí ni? Yóò sì fún ọ ní ìsinmi. Ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀, mo máa ń sọ ara mi. When I was young, kò sí nǹkan tó ń jẹ́ drugs. Oníkálukú, eré tó oníkálukú ń sá ni pé Bí màá ṣe kàwé, bí màá ṣe lọ school. Ẹni tí ò dẹ̀ nífẹ̀ẹ́ láti kàwé á ti máa fọpọlọ rò pé iṣẹ́ wo ni mo fẹ́ kọ́ tèmi náà fi jẹ́ èèyàn. Ṣùgbọ́n láyè sìn, ẹ ti mú àwọn tó yẹ, gbogbo tẹ́ ẹ fi ń tọ́ wa nígbà tá a wà ní kékeré, gbogbo nǹkan tẹ́ ẹ fi ń tọ́ wa, tẹ́ ẹ fi ń kọ́ wa, táwa náà tá a fi ṣìwàhù, tá a fi ṣìrìn, tá a fi yájàgùdà, tá a fi bà yín lójú jẹ́, tá a bà yín lórúkọ jẹ́, gbogbo tẹ́ ẹ fi ń tọ́ wa, ẹ ti mú gbogbo ẹ ti mú kúrò nínú ayé àwọn ọmọ. Kò sámójútó tó tó mọ́, kò sí ìbáwí tó jọjú, kò sí mọ́, kò sí ẹgbà, kò sí mọ́ fọ́mọ. Ẹ jẹ́ kí n sọ fún yín, àjẹ́ ilé òun ló máa ṣílẹ̀kùn sílẹ̀ fún àjẹ́ òde. Ẹlòmíì bímọ, ó bà yí ọmọ yẹn jẹ́, ó dẹ̀ rò pé ìfẹ́ ọmọ yẹn lòun ní, ó dẹ̀ ń kẹ́ ọmọ yẹn lọ́nà tí ò tọ́. Ó ń kẹ́, ó ń kẹ́ lójú tiẹ̀, ó ń kẹ́ ọmọ, ó ń fi ìfẹ́ hàn sí láì mọ̀ pé ṣe lòun bà yí ọmọ jẹ́, láì mọ̀ pé kí ni o, òun bà yí ọmọ yẹn jẹ́ ni, ó ń ba ọ̀la ọmọ yẹn, ó bàjẹ́. Ẹ bá mi pín program mi ìrọ́wọ́ yín. Gbọ́, tí o bá ti bímọ, àti kékeré lèèyàn ti gbọ́dọ̀ máa fi ọ̀nà tọ́mọ máa tọ̀ ni wàá ti máa fi tọ́ ọmọ. Number one, ìwọ fúnra rẹ, o gbọ́dọ̀ bára ẹ wí, kó o kọ́ra ẹ, kó o ní ìwà tó dáa lọ́wọ́, because àwọn ọmọ tá à ń bí, èyí tó jù nínú tí wọ́n ń ṣe, ara wa náà ti ń kọ́. You have to show a very good legacy táwọn ọmọ yẹn á máa copy. Ẹni believe ẹ dáadáa, gbogbo ìwà táwọn ọmọ ń hù, èyí tó jù nínú ara àwọn òbí náà ti ń kọ́, because ìṣe ẹ, ìwà ẹ làwọn ọmọ yẹn máa máa wò tó fi máa máa hùwà. Torí tó o bá ṣe, àwọn náà á ṣe, wọ́n believe pé n tó tọ́ ni. Tó o bá jẹ́ oníjà, àwọn ọmọ yẹn gan máa máa jà dáadáa, torí wọ́n gbàgbọ́ pé n tó tọ́ ni. Tó o bá jẹ́ ẹni tó máa ń ṣépè fún yàn gbogbo ìgbà, àwọn ọmọ yẹn náà máa máa ṣépè fún yàn, wọ́n gbàgbọ́ pé ó tọ́. Tó o bá mọ̀ yàn kí, tó o mọ bá ṣe ń bọ̀wọ̀ fágbà, àwọn ọmọ yẹn náà ò ní kíyàn, torí wọ́n á mọ̀ pé bàbá tiwọn náà ò kì í kí. Nígbà tí bàbá wọn tàbí ìyá wọn bá kọjá lọ, tó lè rí àgbàlagbà tó kọjá ẹ̀ tí ò kí tí ò kán, ọmọ náà kọjá máa lọ. Tóun náà bá ń dárìn, á ní ṣèbí daddy wo ò kì í kí, ṣèbí mummy wo ò kì í kí. Òun náà máa ṣe kí ni? A máa dárìn, a máa dá lọ. Kò ní mọ̀, torí pé kí ni? Ìwà táwa òbí tá a bá ń hù làwọn ọmọ máa wò, náà máa fi ṣàwòkọ́ṣe. Eléyìí tó wá kù nínú ẹ̀ ni pé nígbà tí wọ́n bá wá ti lórí ọ̀fẹ́ àti jáde síta, ó wá kù eléyìí tó kù sí abala títa, wọ́n á wá padà tún mú mọ́tìnú ilé. Ọmọ mi, nǹkan burúkú ló ti kọ́ láti ilé, á tún bọ́ síta. Eléyìí tó yẹ kó kọ́ níta, bóyá ó yẹ kó lórí ọ̀fẹ́ kó kọ́ dáadáa láti ta, kó mú mọ́tìnú ilé, kó lè fi blend ara wọn. Nígbà bá máa bọ́ síta ńkọ́, burúkú látún lọ gbé, àwa gbé burújà, á gbé papọ̀ mọ́ burúkú, àwa gbé gbogbo ẹ̀ papọ̀ mọ́ tinú ilé. Nígbà tó bá máa bẹ̀rẹ̀ sí ní hu irú ìwà bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò kì í lè bọ́mọ yẹn sọ̀rọ̀ táwọn ọmọ bá ti ń hu ìwà rádaràda, tó ń hùwà rédèrèdè tí ò yẹ kí wọ́n hù. Ìdí tí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ pín ni wípé ìwà rere, Yorùbá sọ pé òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Mo wá fẹ́ mẹ́nu dúró ń bẹ̀. Ẹ jẹ́ kí n wá lọ sàá sí ọ̀rọ̀ Naira Marley àtàwọn ikọ̀ ẹ̀. Ẹ wo ọmọkùnrin tó pè ní Naira Marley, ẹ rí i pé Ọlọ́run dùn ní ìwà, kò ní ìwà. Ìránṣẹ́ Sátánì ni sí ilé ayé láti bà ilé ayé jẹ́, láti da ilé ayé yìí rú, pàápàá jùlọ láti bà ayé àwọn ọ̀dọ́ jẹ́. Àwọn tó yẹ kí ìran Yorùbá kí wọ́n mójútó, àgbà tí ò kẹrùn sọ̀rọ̀ akẹta sáré. Láti ọdún bíi mélòó kan sẹ́yìn, over 6-7 years now, tí ò bá dín jù bẹ́ẹ̀ lọ, this very so called Naira Marley, àwọn ọmọ ti ń fagbó kó tó di pé Naira Marley dé.
Ṣùgbọ́n tí so-called Naira Marley yìí tẹ̀ ń sọ, nígbà tó dé, ó ní káwọn ọmọ má di ṣòkò, ó ní ká má di belt mọ́, no belt. Ẹ fi ṣòkòtò yín lẹ̀ kó wà níbi orókún yín. Orókún náà máa ń wọ ṣòkòtò sí, wọn ò kì í wọ ṣòkòtò sídìí. As I am a youth, mi ì ṣarúgbó. I may look old, ìyà ló sọ mí do arúgbó tí mo fi dàbí arúgbó. Ọmọ kékeré ni mí, but that does not make my brain, my knowledge, kí n má mọ tó tọ́, kí n má mọ tó yẹ kí n ṣe láwùjọ. Yorùbá sọ yìí pé ewúrẹ́ àbí àgùntàn tó bá bá ajá rìn yọ jẹ̀gbẹ́. Èmi á rìn láwùjọ ibi tí màá ti kẹ́kọ̀ọ́. Àwọn ọmọ tá a bí láyè sí i, mélòó nínú wọn ló jẹ́ pé ibi tí wọ́n á ti kẹ́kọ̀ọ́ tó máa ṣe wọ́n láǹfààní ni wọ́n ń tọ̀? Mò ń bọ̀ ń bẹ̀ kọ́, mò ń lọ, mò ń sọ̀rọ̀ Naira Marley lọ́wọ́. Ìgbà tí Naira Marley jáde tó ní má wọ pátá, má dé belt, má wọ kọ́mú, o gbọ́dọ̀ fagbó. Mo ń bọ̀, jẹ́ wá pépà kan fi roll ẹ̀ bó ṣe máa ń ro. Naira Marley a máa sọ fún ẹ pé you must, o gbọ́dọ̀ fagbó. Kí lẹ̀yin àgbààgbà, kí lẹ̀ ń wò? Kí lẹ̀yin governors, kí lẹ̀ ń wò? Ẹ̀yin ọba aláyé gbogbo, kí lẹ̀ ń wò? Nígbà tó gbé gbogbo eléyìí kalẹ̀, kò sí kankan nínú yín tẹ́ gbé gbèsè, kò sí kankan nínú yín tẹ́ sọ̀rọ̀. Ẹ filẹ̀, òun náà ń jayé orí ẹ̀, òun ṣe tiẹ̀ ni, bó ṣe mọ̀ ọ́n ṣe nìyẹn, òótọ́ ni. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ wò ó, ihun tó ń ṣe, ipa wo ló ń kó láwùjọ? Kí ni impact tí nǹkan tó ń ṣe wọ̀nyí tó ń kó láàárín community, in the society? Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tèmi ní TikTok, mi ò rọ́wọ́ yín, mi ò rí kẹ́ ẹ tẹ program yìí rárá rárá, ẹ̀ tí ẹ tẹ rárá ni. Mo ń gbádùn yín o. Ẹ̀yin ti Facebook, ẹ máa ṣí ẹ yẹn, máa pín. YouTube, mo ń gbádùn yín. Naira Marley òun yìí ló sọ pé ẹ má wọ pátá, ẹ má wọ boxer, ṣòkòtò nìkan, ẹ dẹ̀ jẹ́ kí ṣòkòtò yín kó wà ní bèbèrè ìdí yín. This so-called Naira Marley, ó ti introduce many evils to the minds of the youth. Nínú orin tó ń kọ, ó máa sọ mbẹ̀ wípé ẹ gbọ́dọ̀ fagbó. Nínú orin tó ń kọ, ó sọ nínú ẹ̀ pé ẹ gbọ́dọ̀ fa colos. Nínú àwọn orin ẹ̀, nínú àwọn post àtàwọn many things tó ń ṣe, ẹ máa rí nínú ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọ̀dọ́, àwọn ọmọ wa ayé sìn ín, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wọ̀nyí ló jẹ́ wípé in tó bá ń ṣẹlẹ̀, wọ́n á ní nǹkan tó ń trend, àwọn náà á fẹ́ ṣe é, àwọn náà wọ́n á fẹ́ kán mọ̀ pé àwọn náà belong, àwọn náà wà involved. At the end of the day, wọ́n wọnú wàhálà, wọ́n wọnú kóló, wọ́n wọnú sálángá. Now, ẹ̀yin Yorùbá, ẹ̀yin òbí ilẹ̀ Yorùbá, ṣebí tí Mohbad ló dé táyé ń kígbe? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé àwọn ọmọ wọn tẹ́ ẹ bí, àwọn ọmọ tẹ́ ẹ bí, orí wọn ti yí padà sódì, orí wọn ti dàrú. Ẹ ti dé wọn mọ́nú ilé torí ẹ̀rẹ́yàn fi tiwọn mọ́, ẹ̀rẹ́yàn fi kọ́ lọ́rùn. The community, the society, àwùjọ wa ó ń bàjẹ́ lọ. Ìran ọmọ Yorùbá, àwọn ògo ọ̀la ìran ọmọ Yorùbá, wọn ọjọ́ ọ̀la wọn ń bàjẹ́ lójú ayé yìí. Tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, ẹ máa sọ pé àwa ọmọ, àwa lọ̀la yín. Tá a bá jọ̀la yín, tó yẹ kẹ́ ẹ fi wá sílẹ̀ kí ikú máa pa àwọn ọmọ Yorùbá anyhow? Eléyìí tí Fúlàní ò bá pa lọ́mọ Yorùbá, tí Fúlàní ò fìyà jẹ gbé, Colorado, drugs abayé ẹ̀jẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀yin tèmi ní Facebook, ẹ máa bá mi pín, ẹ pín mú ìrọwọ́ yẹn, má jẹ́ kán rí wa flag, kò lè possible. Máa sọ eléyìí, èyí tí mo sọ yìí, àsọsọ tó sọ ni máa sọ, ẹnìkan ipò òun má gbogbo lẹ́nu. Ẹ wá wò gbogbo tó ba yé ìran ọmọ Yorùbá jẹ́ lásìkò yìí, èyí tó lágbára jù nínú ẹ̀ òun ni drug. Drugs, oríṣiríṣi orúkọ.
Ilé àgbẹ̀ tiẹ̀ jáde, alóhùn ṣe wọn ló jẹ́ Colorado. Ìmí àgbẹ̀ kan wá, a ní kólóòsì ilé àlọ́ ẹ. For God's sake, kí ni medical benefit gbogbo kíní tá à ń sọ wọ̀nyí? Àwọn tó ń gbé jáde, ǹjẹ́ wọ́n sọ implication ẹ̀? Ǹjẹ́ wọ́n sọ the other side ẹ̀? Ǹjẹ́ wọ́n sọ fáwọn ọmọ yín? Òbí tí ò bá kọ́ ọmọ ẹ̀ lọ́nà tó yẹ kó rìn, in tójú òbí yẹn máa ń rí òun lójú yín rí, lójú bàbá àti ìyá Mohbad ló ń rí lọ́wọ́lọ́wọ́. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò wá blame Mohbad ń bí o. Mo ń sọ in a general way ni mo fi sọ ọ̀rọ̀ tèmi. Tó bá ta bá bàbá àti ìyá Mohbad, bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, in tó ṣẹlẹ̀ sí ìyá àti bàbá Mohbad lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ yín, ṣùgbọ́n torí pé kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ fún yín, ọmọ tí yóò kì í ṣe star, kì í ṣe celebrity bíi Mohbad, òun ni ò jẹ́ kẹ́ ẹ rí kankan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ wípé láwùjọ àwọn ọ̀rẹ́, àwọn ọmọ, àwọn ọmọ tẹ́ ẹ bí, ó ti lọbẹ̀, wọ́n ti jẹun tí ò yẹ kán jẹ, ayé wọn ti bàjẹ́. Mo rántí ọdún kan, èmi àtàlájà kan jọ ń gbélé. Alájà yẹn ṣẹ̀ṣẹ̀ dé fresh fresh, èmi ti ń gbénú ilé yẹn. Alájà wa kó dé, ó wá lóun ó lóun lọ sí Mẹ́kà. Yes, kò tí ì dàlájà ńgbà yẹn. Wọ́n wọlé wọn lábùjá, wá kó wá sàkúrẹ́, àwájọ ń gbélé kan ṣoṣo. Ó wá sọ pé òun lọ Mẹ́kà o, ọmọ òun rèé o, ọkùnrin gbà o, ẹ máa bá mi mójútó o. Mo ní kò sí wàhálà alájà, ipa Ọlọ́run ká. This very ọmọ, òun àtàwọn ọmọ landlord mi ìgbà yẹn, wọ́n wá jọ kóra jọ ní ìmọ̀ tán jọ ṣe. Wọ́n náà lọ gé èso kan, wọ́n wá gé èso yẹn. Mo ibi tí mò ń lọ, mo fẹ́ kí ẹ understand, ẹgbẹ́ búburú a máa ba ìwà rere jẹ́. Tó o bá kọ́ ọmọ ẹ, akẹgbẹ́kẹgbẹ́, arìnrìn burúkú, á bọ́ sàwùjọ tí ò yẹ kó bọ́ sí. Tó bá dẹ̀ ti bọ́ sàwùjọ tí ò yẹ kó bọ́ sí, bí Mohbad bó ṣe bọ́ sàwùjọ tí ò yẹ kó bọ́ sí. Mo ń sọ, mo ń tún sọ categorically, ẹ lè sọ fún mi, Mohbad tó kú náà sọ pé wọ́n pa yìí, ẹ lè sọ pé kì í gbé, pé kòun náà kì í drug. Ẹ jẹ́ ká kúrò, ká kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Ẹ lè sọ pé kì í drug. Wọ́n lọ ṣá, wọ́n ṣá èso yẹn, wọ́n náà ṣá sínú omi, wọ́n soak ẹ̀ fún bí 3 or 4 days, three, I think 3 days náà fi soak ẹ̀. Èmi mẹ́ẹ̀mú tí Coke nìkan ni mẹ́ẹ̀mú láyé mi àti Fanta, kò sí tí mo mọ̀ ni mo bá rí. Ó bá dòru, landlady mi kanlẹ̀kùn mi kókókókó, kí ló ṣẹlẹ̀? Mo bá lọ bá wọn, mo bá ṣílẹ̀kùn. Ìgbà tí máa ṣílẹ̀kùn, ibi táwọn ọmọ wọ̀nyẹn wà, wọ́n ti yàgbẹ́ síra, wọ́n tọ̀ síra wọ́n. In fact, I was looking at it, but what is happening? Ìkànnì wọn wá escape, ìyẹn ẹ̀rù ń bà, kò fẹ́ mu nínú ẹ̀. Ìyẹn ló wá ṣàlàyé pé n tó ṣẹlẹ̀ rèé, pé wọ́n soak kínní sínú omi, wọ́n wá fi mu gàrí, ayé wọn wá ta. In fact, as a matter of fact, orí wọn dàrú pápẹ́, pé èèyàn ká sọ pé èèyàn ya wèrè pátápátá. For that 3 good days, wọ́n ya wèrè. Ìyẹn wọ́n tún sọ fún mi pé ó tún simple, ó tún dáa sí àwọn tó ń pè ní Colorado, colos, oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kò sí gbogbo ẹ̀ táwọn ọmọ yín ò mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin òbí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí, ṣé ẹ rí gbogbo ìwà tó wà láwùjọ lénìí tẹ́ẹ̀nẹ̀ káńtà, gbogbo ẹ̀ so mọ́ra ni. Tó o bá ti lè fi àyè ibì kan sílẹ̀ yìí pé ọ̀làjú ni, tó o bá fàyè ẹ̀ sílẹ̀, ọmọ yín àgbàbẹ̀ á wọ ilé ìtókù. Kí ni mo dẹ̀ gbìyànjú láti sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọmọ lábẹ́ òbí á máa ṣe yahoo. Àwọn òbí látún gbé ọmọ yẹn ká gbé lọ sọ́dọ̀ bàbá wòlíì pé bàbá, ẹ bá mi ṣe prayer fún. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn lágbé lọ sọ́dọ̀ babaláwo pé ẹ bá mi ṣiṣẹ́ fún, kó lè máa ráwọn òyìnbó ìgbà dáadáa, kó lè máa ráwọn òyìnbó yahoo ẹ̀, kó lè máa rí ṣe. Òbí nìyẹn. Parent, mo mọ̀, mo rí wọn dáadáa tí wọ́n pa àwọn ọmọ wọn sẹ́yìn pé ó yẹ, ó tọ́, bó ṣe ń ṣe yahoo yẹn tó tọ́ ni. Mo mọ àwọn òbí tó ń ṣe irú ẹ̀. Tó o bá fi àyè irú ẹ̀ sílẹ̀, kò sí bí ò ṣe ní lọ́rẹ̀ẹ́. Láàárín ibi ọ̀rẹ́, ó máa wọ wàhálà, á wọ wàhálà drugs, á wọ wàhálà cult.
Mo ṣe bọ̀ níbi tí cultism. Mo ń sọ àwọn nǹkan tó ń ba ayé àwọn ọmọ ilẹ̀ Yorùbá, tó ń ba ọ̀la Yorùbá, tó ń bàjẹ́, òun ni mo ń tẹnu mọ́ kẹ́yìn àgbààgbà tẹ́ ẹ̀ fọ́ra sí. The glory of the future of this our fatherland, our Yorùbá land. Ẹ̀yin òbí, ẹ káwọ́ gbéra, kò kàn yín, kò jọ yín lójú. Oríṣiríṣi kókó, oríṣiríṣi ló tiẹ̀ kúnta. Ọ̀tọ̀ ní cocaine, ọ̀tọ̀ ní kólóòsì, ọ̀tọ̀ ní ṣíṣà, ọ̀tọ̀ ní gbó, ọ̀tọ̀ ní jẹ̀dí. Oríṣiríṣi náà ṣà ń pè é, different all sort of names. Ẹ wàá máa ẹ gbé sí, ẹ gbé sẹ́nu. Mi ò, ẹ̀yin ọmọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀, àwọn òbí lèmi ń bá wí. Ẹgbẹ́ búburú, ó máa ń ba ìwà rere jẹ́ ni. Ẹgbẹ́ búburú máa ń ba ìwà rere jẹ́. Ìwọ òbí tó o bá kùnà láti kọ́ ọmọ ẹ lọ́nà tó yẹ kó rìn, ọ̀tọ̀ ní kó kọ́, ọ̀tọ̀ ní kó má gbà o. Ṣùgbọ́n tó o bá kọ́, ìbẹ̀rù sì máa wà. Bí ò tiẹ̀ nígbà, ìbẹ̀rù á wà. When I was still a young, tí mo ṣe ń ṣe boys, tí n bá fẹ́ lọ bì kan, màá máa wo time tí mo gbọ́dọ̀ padà sílé, torí mi ì gbọ́dọ̀, màmá mi ò gbọ́dọ̀ délé ṣáájú mi sà, mi ì tó bẹ́ẹ̀. Màá mi káì, ọmọ ògìdán ògùn mọ́gàrà yaran jẹ bí olóko ọ̀run rí ẹ o. Mi ò kò gbọ́dọ̀ délé ṣáájú mi. Tí n bá délé, tí mo bá màá mi nínú ilé, màá jẹ́jọ́ ń jọ náà sà, tèmi bá mi. Ẹ̀yin parent, àní kẹ́ ẹ kéjì àwọn ọmọ yín, àní kán má rìn, àní kán má ṣeré, ṣùgbọ́n ìbáwí ńkọ́? Ìjáyà ńkọ́? Ìpáàyà táwọn ọmọ máa ní sí òbí, ibo ló wà? Ọ̀tọ̀ láyè ìfẹ́, ọ̀tọ̀ láyè káyà èèyàn já. Màmá mi a máa bá mi ṣeré dáadáa, daddy mi a máa bá wa ṣeré. When I was young, bàbá tó bí mi, ó fẹ́ràn láti bọ́mọ ṣeré dáadáa, ṣùgbọ́n tó bá ṣẹ̀, ẹgbà ẹ. Bàbá mi ò sójà ni bàbá mi. Tó o bá ṣẹ̀, ó lè, daddy mi lè mú okùn ránkì ẹ̀ kó fi so ẹ́ adìẹ kó lè ráyè jẹgba ẹ dáadáa ni. Ìyẹn òní tó bá nà ẹ́ tán, tó bá dọ̀la, tún bá ẹ ṣeré, ẹ tún bọ, ẹ tún ṣeré, wàá tún gbàgbé pé daddy ẹ nà ẹ́ lánàá. Ìyẹn òní kẹ́ má tún ṣeré ni. Ṣùgbọ́n kò sí ìgbà tó o bá fẹ́ hu ìwà tó máa mú kí bàbá bínú, wàá rántí pé bàbá mi máa ẹ́, daddy mi máa ṣe báyìí tí bá ṣe báyìí. Ọmọ kan dájọ́ gbélé nígbà kan rí níbi tó ti ń ṣeré pa, ó ṣe mistake, ó gbá àwo lulẹ̀. Mo máa ń bọ́mọ yẹn ṣeré dáadáa. Ó mú àwọn yẹn, ó gbá lulẹ̀, àwọn yẹn wá fọ́ párárárárárá. Wọ́n sọ àwọn àpẹẹrẹ fún yín ni kẹ́lẹ́ mọ̀ pé ó pẹ́ tí nǹkan ti ń bàjẹ́ ẹ̀ fúnra. Àwọn yẹn fọ́ gbà táwọn fọ́ kọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi pín program yìí, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin TikTok mi ìrọ́wọ́ yín. Nígbà táwọn yẹn fọ́, kí ló happen? Mo wá lọ bá mọ̀ ẹ́, àmọ́ lọ́lọ́ mú ẹ lẹ́ni. Mo ní mummy afẹ́ pa ẹ́ kú lẹ́ni. Ó ní mummy mi ò tiẹ̀ lè nà mí. Ẹ mo trust mummy mi. Ọmọ primary two, ó ní mo trust mummy mi, kò lè nà mí láéláé. Mo fi Ọlọ́run búra fún yín, mi ì fi sọ àsọdùn, reality ni mo ń sọ fún yín. Tó bá ti tó burú jù yẹn lọ, ó máa ṣe. Ìdí ni wípé ó ti believe pé màmá mi ò lè nà mí láéláé. Ibo lọ́wọ́ ìbáwí yẹn wà? Ibo ni àyà jíjà yẹn wà tí wàá fẹ́ ṣe nǹkan táyà á já pé yé, màmá mi á fẹ́ pa mí kú tàbí bàbá mi á fẹ́ pa mí kú? Ibo ló wà? Ẹ wo Naira Marley, ó dá nǹkan míì sáàárín ìlú, ó dẹ̀ ń corrupt mind àwọn ọmọ. Kò sẹ́ni tó súnmọ́ sàkání tí a mọ̀ pé tí mo bá dìnnà rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ti súnmọ́ táyé wọn ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọn ò tiẹ̀ súnmọ́, tó gbọ́ orin ẹ̀, tán dẹ̀ rí fídíò ẹ̀ wò, tó jẹ́ pé ayé wọn bàjẹ́. Abala kan nìyẹn lára àwọn tó ń ba ayé ọmọ Yorùbá jẹ́. Tẹ́ ẹ bá wo àwọn ọmọ tó wà ní òde lẹ́nìí, tẹ́ ẹ bá wo wọ́n, ẹ wo majority wọn, rí i pé wọ́n ti fa drugs, ayé wọn ti bàjẹ́.
Wọ́n ti lo different kinds of drugs. Wọn ò wá, ọpọlọ wọn ò pé mọ́. Ẹ̀rí wọn, wọ́n rò wá Coke ni wàá rò pé wà lọ́wọ́ wọn. Kò pẹ́ láì kò tiẹ̀ tí ì pẹ́, ọ̀rẹ́ wa kan ló bá brother wa aṣáàjọ ń ṣeré àjọ ló bá ní ọmọ kan ló bá wà ó tẹ́ àwọn ọjọ́ máa ṣe, ọmọ brother òun kan ni, ló bá gbé Coke dání, ló bá ní kó bu wá, kó sáré bù mu nínú Coke. Ló bá gbé Coke sẹ́nu, ló mú, kò sùn tílẹ̀ fi mọ́. Ọ̀tọ̀ Coke lẹ́yìn rí lọ́wọ́, ọ̀tọ̀ ni tó wà nù Coke. Coke lẹ́yìn rí, but tó wà nù Coke ọ̀tọ̀ ni. Àìnífunra àwọn òbí ló ń result sí gbogbo ilé tiẹ̀. Àwọn òbí mi ń gbìyànjú, wọn tiraka, wọn try, ṣùgbọ́n òbí tó ń gbìyànjú, òbí tó ń tiraka, nǹkan tí ò jẹ́ kí gbogbo ìgbìyànjú yín ó farahàn, òun ni community, òun ni society tẹ wà, òun lórílẹ̀‐èdè tẹ wà. Torí pé kí ni ipa àwọn tó ń tọ́jú ọmọ? Kì í ṣe òbí nìkan ló ní. Ọ̀tọ̀ láyé òbí, ọ̀tọ̀ láyé ilé ìwé, ọ̀tọ̀ láyé àwọn ọ̀rẹ́, ọ̀tọ̀ láyé ìjọba fúnra ẹ̀. Kò possible kọ́mọ yín lọ school, kó jẹ́ school ni wọ́n á ti kọ́ bó ṣe máa mugbó. Rárá, ẹ̀kọ́ tó lọ gbà ní school ọ̀tọ̀ ni, ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ nínú ilé ọ̀tọ̀ ni. Tó bá dáàrin àwọn ọ̀rẹ́, ọ̀tọ̀ lẹ̀kọ́ tó máa kọ́ ń bẹ̀. Ibẹ̀ láti kọ́ bó ṣe ń ṣe báyìí. Ó ti yé yín, ọ̀dọ̀ ọ̀rẹ́ ló ti máa kọ́. Ẹ̀yin mi lè sọ pé inú ilé ló ti ń kọ́ lọ́dọ̀ àwọn parents. It is natural. Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tóbi tọ́kọ mọ́, àìdá ọkùnrin tàbóbìnrin tó bá máa yàyàkúyà, tó máa ya oníṣekúṣe, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ láti kọ́. Eléyìí tó máa fa colos, tí sìgá ẹ̀ máa gùn tó bí eléyìí, á máa gbé báyìí. Ìkan wà tó máa ń fi okùn fà. Tí bá lọ sótẹ́ẹ̀ tí mo ní àwọn issue, tí mo ní àwọn event ńbẹ̀, mo máa rí wọn tán jòkó, wọ́n gbé mẹ́lọ́nù, wọ́n máa fà, wọ́n máa ku eruku jáde lẹ́nu bíi Ṣàngó. Wọ́n ní ṣíṣà. I am not too old láti sọ pé mo fẹ́ fa gbogbo kinní wọ̀nyẹn, but I have a future. I will never do it. Ìwọ náà wàá mọ̀ bóyá o ní future or not. That is why I will continue to tell you that I am not talking to you as a youth. As ọmọdé mi ò bá ẹ sọ̀rọ̀, àwọn òbí yín ni mo bá wí. Ìwọ òbí tó ń gbìyànjú, tó dẹ̀ ń tiraka, tó ń bọ́mọ ẹ wí, wàá bá sọ̀rọ̀ láàárọ̀, wàá nà lọ́sàn-án tó bá ṣẹ̀, tó bá dalẹ̀ wàá tó bá wí, tó ń tiraka ní gbogbo ọ̀nà, wàá tún fàdúrà tí lẹ́yìn. Síbẹ̀síbẹ̀, ṣé o mọ nǹkan tí ọmọ ẹ̀ ń kojú láàárín ìta tó bá kúrò nínú ilé? Tó o bá tiraka gbogbo ohun tí mo sọ yìí, síbẹ̀ tọmọ ẹ pàpà yàyàkúyà, tó ya ẹni tó mutí, tó ya ẹni tó ń fagbó, tó ya ẹni tó ń fa nonsense, kì í ṣẹ̀bi ẹ lóòótọ́. Lódì kejì, ẹ̀bi ẹni. Ìdí ni wípé a ti sọ fún yín ipa tó yẹ kí ìjọba ó kó tíjọba ò kó. Àwọn fúnra wọn, ìdùnnú wọn ní báyé àwọn ọmọ yín ṣe ń bàjẹ́. Ìdùnnú wọn ní káyé ọmọ tí yín máa bàjẹ́, káyé ọmọ tí wọ́n dẹ̀ máa dá, kọ́ máa send ọmọ wọn lọ abroad for proper care. Tó bá jọmọ wọn ló dàbẹ́ ni pé ẹ̀yin ti gbọ́ pọ́ ọmọ Buhari ó fa kólòs, àbọ̀ sọ fún yín pé kì í fà. Ẹ gbọ́ pé ó fa kólòs, ó fa gbó, fa gbó, fa gbó, fa gbó, fa gbogbo ẹ̀, ó ṣubú sójú títì rí. Ẹ gbọ́ pé Ṣèyí Tinubu ó mutí mutí mutí, ó jábọ́ lu gọ́tà. Àbẹ gbọ́ pé ó fa kólòs, ó wá ṣubú lulẹ̀, wọ́n wá ya fídíò. Ẹ gbọ́ rí? Ẹ gbọ́ pé ọmọ Sanwó-Olú ṣubú lulẹ̀ níbi tó ti ń fa Colorado? Àbọ̀mọ Akérèdọ́lù tó ń rule Ondo State, ẹ gbọ́ ipò ṣubú lulẹ̀ níbi tó ti ń fa Colorado àbófagbó? Ẹ gbọ́ rí? Àbẹ́ ẹ gbọ́ pọ́mọ Mike Adenuga, ibi tó ti ń fa Colorado tó fagbó, ó má ṣubú lulẹ̀? Ẹ gbọ́? Ẹ lè gbọ́. Ìdí ni wípé àwọn ní future, wọ́n ní plan, wọ́n ti gbọ́mọ jòkó. Ibi tó ń lọ rèé. This is your seat, this is what you must achieve, this is waiting for you, this seat is waiting for you. Wọ́n ti bá sọ, ọmọ ti mọ ibi tó ń lọ, ó máa ń dájẹ́ sáyé ẹ̀ pẹ̀kẹ̀kẹ̀. Ayé a máa fresh, ẹ̀rí gbogbo ara wọn a máa dún bíi díngí, bíi kòlòjíà. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn ní nǹkan tí wọ́n ń gbégbè lábẹ́ tí wọ́n ń bọ nínú wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀, they will be looking fresh.
Ẹ̀yin lẹ ń fa Colorado, ẹ̀yin lẹ ń mú gbó, tẹ́ ẹ da gbogbo ẹ̀, ẹ da lúrú, ẹ da pọ̀ mọ́ ṣàpà, wọ́n da cough syrup oríṣiríṣi, wọ́n á jẹ́ pọ̀, wọ́n á mix ẹ̀ tukutuku, wọ́n á gbé lura. Ẹ ráyé yín. Ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀, ọ̀dọ̀ àwọn òbí ni mo wà. Ẹ̀yin parents, ẹ ṣáàyàn ojú yín. Ìdùnnú àwọn olóṣèlú ní ká yí ọmọ tí yín máa bàjẹ́, káwọn ọmọ tí wọ́n lè máa ráyè lọ. Tọmọ ẹ bá tó ọmọ ẹ tí ò bá fagbó, tí ò fa Colorado, tó gbájúmọ̀ wí ẹ̀, tó ní good result jáde ní yunifásitì, tó tún gbìyànjú, tó tún ní masters jáde, báwo lọ ṣe expect pé irú ọmọ yẹn ò ní challenge ọmọ gómìnà nígbà tó bá yá? Á challenge ọmọ gómìnà bó bá yá. Ṣùgbọ́n ọmọ ẹ torí ẹ ti dàrú, tí ó ti fagbó, tó ti fa Colorado, tó ti fa gbogbo ẹ̀, tí ọpọlọ ẹ ti doríkodò, tó ti domi, báwo ló ṣe fẹ́ mọ ohun tó tọ́? Báwo ló ṣe fẹ́ mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì? Báwo la yí ọ̀ṣẹ́ níta? There are some countries tó jẹ́ wípé anything tó ní í ṣe pẹ̀lú drugs, àwọn egbòogi olóró, country wọ̀nyẹn ban ní ẹ̀mí. Anywhere in the country tó bá ti bá, ikú ni, you are dead. Singapore, wọn ò bí bàbá ẹ̀ dáa kó gbé kó anything that has to do with drugs, either marijuana, Indian hemp, cocaine, anything, name it, tó bá ṣáà ti jẹ́ drugs, tó bá ka mọ́ ẹ lọ́wọ́ ní Singapore, òkú ikú pa ẹ́. Tó bá ṣáà ti lè mú ẹ, penalty ẹ is dead. Kò sí pé kò sẹ́bẹ̀. Wọ́n pa àwọn ọmọ Nàìjíríà kan láì ní, I think about 2-3 years ago, ní Saudi Arabia. Possibility wà, àwọn tó lè pa wọ́n sọ wípé bóyá wọ́n pa wọ́n, I don't even remember. Wọ́n sọ wípé ṣe náà plant oògùn yẹn, oògùn olóró ẹ̀, wọ́n ní ṣe náà wá gbé sínú ẹrù wọn fáwọn kọ́ lónìí. Ṣùgbọ́n òfin Saudi sọ wípé tán bá fi lè gbà mọ́ ẹ lọ́wọ́, either wọ́n gbé sẹ́rù ẹ tàbí ìwọ ló gbé sẹ́rù káyé, tán bá ka mọ́ ẹ lọ́wọ́, ikú pa ẹ́. Àwọn orílẹ̀-èdè kan nìyẹn. Àwọn orílẹ̀-èdè tá à ń sọ yìí, ẹ wo wọn bó ṣe ń develop, ẹ wo wọn bó ṣe ń grow, ẹ wo ọpọlọ àwọn ọmọ wọn bó ṣe ń pé, bó ṣe ń jáde lójoojúmọ́ with new initiative. Ẹ lọ sí Indian, wọn ò bí bàbá lákú bàbá ẹ̀ dáa kán bá drugs lọ́wọ́ ẹ̀. Country kan tiẹ̀ wà, bóyá United Arab Emirates, tó o bá fẹ́ mu tí wàá lọ gba license ni pé mo tó ọtí mu, wọ́n á dẹ̀ fún ẹ lófin tó rọ̀ mọ́. Mi ò dé Dubai rí, mo sáà mọ̀ pọ́jọ́ kan àwọn kan sanwó mi, wọ́n á gbé mi lọ bẹ̀ kí n tiẹ̀ lọ jayé ọ̀sẹ̀ kan. Wọ́n á fún ẹ lófin tó rọ̀ mọ́ pé wá ọ̀gbẹ́ni, ọtí tó lóò fẹ́ máa mu yìí, tó bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ báyìí ni o, penalty ẹ̀ rèé o, ó dẹ̀ lọ́jọ́ tó lè mutí. But Nigeria, they keep on deceiving you parents, and ẹ̀yin parents náà dẹ̀ gbà, ẹ̀dẹ̀ tọ́ra yín. Àwa sọ fún yín pé kò sí ọjọ́ tí Nàìjíríà lè sàn fún ẹ̀yin òbí, kò sọ́jọ́ tó lè sàn fáwọn tá a jọ mọ́. Kì í ṣe pé mò ń ṣe pé reality ni, because gbogbo nǹkan tí kinní wọ̀nyí ń bí jáde, ìdùnnú tiwọn ní, ó ń powó wọlé fáwọn. Àwọn wo ló wà in charge? Who are the people in charge of exportation or importation rather? Gbogbo kìíní tá à ń sọ wọ̀nyí, kò sí èyí tó ń ṣe ní Nàìjíríà nínú ẹ̀. Wọ́n import ẹ̀ wọlé ni. Ṣé báwọn ọmọ Nàìjíríà ló wà in charge of custom? Ọmọ Nàìjíríà ló wà in charge of custom. Ọmọ Nàìjíríà ló ń pín. Ọmọ Nàìjíríà ló clear ẹ̀. Wọ́n dẹ̀ mọ bó ṣe ń lọ. Ìjọba bá ti fẹ́ gbé yín lẹ́nu jó, wọ́n á ná seize container kan full of marijuana, full of kolokolo. Wọ́n máa parọ́ fún yín, whereas wọ́n ti release 300 containers fáwọn tó máa tà á, and they are deceiving you. Point kan ni mo sọ fún yín o, mo ń sọ, mo dẹ̀ ń repeat ẹ̀ wípé rate tí drugs tó fi ń ba yé ọ, tó fi ń ba ọ̀la àwọn ọmọ Yorùbá jẹ́, ó ní agbára. Ẹ̀yin òbí, ẹ wá nǹkan ṣe sí tẹ́ bá fẹ́ kí Yorùbá lọ́la.
Kì í wá sí ẹ̀yin òbí nìkan, gbogbo àwọn tó pera wọn lólórí ẹlẹ́sìn, I am sorry to put it that way pé tó pera wọn, if it is insultive, I am sorry for that because I am annoyed. Gbogbo àwọn olórí ẹlẹ́sìn, either àfáà, ìmáàmù tàbí pastor, prophet or general overseer or superintendent, evangelist, àtẹ̀yin oníṣẹ̀ṣe gbogbo tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá ni mo ń sọ. This is not, eléyìí ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ make sure yìí pé ẹ pariwo síta, ẹ kéde, this is getting too much and it's destroying the future of Yorùbá land. Tẹ́ ẹ bá wò ó, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ rí i pé ilẹ̀ Yorùbá òun ni drug ti ń báyé wọn jẹ́ jù. Bí ò nídìí láti parọ́ irú ẹ̀, wọn ò pa á. Láàárín ẹ̀yà mẹ́ta tó ṣe gbòógì ní Nàìjíríà yìí o, Ìgbò, Haúsá àti Yorùbá, Yorùbá ló fa, àwọn ló ń fa drugs jù, àwọn ló dẹ̀ ń bayé wọn jẹ́ jù. Àwọn wo ló wá ń gbé drugs wọlé fún yín? Wọn ò fẹ́ kẹ́ ẹ lọ́la. Ẹ̀yin òbí, inú yín dùn, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Ṣé ẹ rí second way tó ń ba ayé ìran ọmọ Yorùbá jẹ́? Òun ni cultist, cultism. Dára, ṣé rí, tó bá ti render àwọn ọmọ ẹ useless, Yorùbá lọ́wọ́ tó dilẹ̀ lèṣù ń yálò. Ó di dandan wọ́n á initiate ẹ̀. Ọmọ tó kọ́ nínú ilé, yunifásitì tó ń lọ yìí, ìwé ẹ mo ní kó lọ ka o, má lọ bá wọn ti ẹgbẹ́kẹ́gbẹ́ o, má ṣe tọ̀ ọ̀hún o. At the end of the day, wàá débẹ̀, wàá bá wọn pé ó ń ṣẹgbẹ́ tí ò yẹ kó ṣe. Ọdún, I think kò tí ì ju ọdún kan báyìí, ọkọ máa jẹ́ tí tó ọdún. Mo ń gba agbègbè kan kọjá, mo gba agbègbè yẹn pẹ́rẹ́rẹ́, mo kọjá. Bí mo ṣe kọjá bẹ̀, mo rí ẹ̀jẹ̀ ńlẹ̀ rẹpẹtẹ, but I don't need to ask anybody pé kí ló ń ṣẹlẹ̀. So bí mo ṣe wá ń lọ jẹ́jẹ́ mi, tí mò ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, lẹ́nìkan wá sọ fún mi pé àbí mi ò rí tó ṣẹlẹ̀ ní agbègbè báyìí báyìí lé ní. Mo wá ní agbègbè wo? Agbègbè wọn wá dárúkọ ẹ̀, ó wá jẹ́bi tí mo gbà kọjá tí mo ti rí ẹ̀jẹ̀ nígbà tí mo ń kọjá. Ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n ní àwọn cultist wọ́n gbẹ́ nìkan wá, wọ́n lẹ́nu yẹn ṣẹ̀, wọ́n wá gbé wá, wọ́n gbé sójú títì, wọ́n dẹ̀ yọ àáké, wọ́n bẹ̀ sí ní ṣá, wọ́n dẹ̀ ṣá, wọ́n pa á sójú títì ńbẹ̀. Wọ́n pa tán, wọ́n gbòkú ẹ̀ sínú mọ́tò, wọn lọ. Láwùjọ, ṣé rí ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín ló ti rí kú he nítorí cultist. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín ló ti kàgbákò nítorí cultist. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ dẹ́dẹ̀ ń wò wọ̀nyí, tí wọ́n bá wọnú cultist, dandan wọ́n á fa drugs. Tí mi bá yarí pé òun ò lè fa drugs, kí ló wá wọnú cult? Ó lè jẹ́bi tó ti máa kàgbákò ikú tiẹ̀ nìyẹn, torí pé kọ̀ pé òun ò ní fa á. Ibẹ̀ látún ti kàgbákò, wọ́n á ló rúdù sófin, wọ́n á pa, wọ́n á yanjú ẹ̀ dànù. Ẹ̀yin òbí, mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ fura o. Mẹ́wàá ẹ̀gbọ́n ó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá fura, wàhálà bọ̀. Ọlọ́run ò ní jẹ́ kọ́la yín kó parẹ́ mọ́ yín lójú. Ẹ ti sọ pé àwa ọmọ yín, àwa lọ̀la yín. Kí ló dé tẹ́ ẹ lajú yín lẹ̀ tọ́la yín dẹ̀ kú lójú yín? Mohbad tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, Mohbad tó ń sọ nípa ẹ̀, ògo ni, ìràwọ̀ ńlá ni. Ó lè má popular torí èmi fúnra mi, mi ò tiẹ̀ mọ orúkọ ẹ̀, mi ò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bó ṣe kú yìí ni mo ṣe wàá gbórúkọ ẹ̀ fẹ́ nìkan jẹ́ Mohbad. But upon that is a glory, ògo ni, ìmọ́lẹ̀ ńlá ló jẹ́, ìràwọ̀ ńlá. Ẹ wá wo ayé lóde o.
Ẹ̀yin òbí, Nàìjíríà ò fẹ́ yín fẹ́ rere. Gbogbo àwọn tẹ́ ẹ rí dọ́gbẹ̀rẹ̀ àwọn olóṣèlú, wọn mọ gbogbo bó ṣe ń lọ. Àwọn yìí ló fi gbogbo nǹkan tá à ń sọ yìí ló fi ń ṣe business. They are making millions out of it. Kí ló ń jẹ́ millions? Billions out of it. Billions ni wọ́n pa jáde nínú gbogbo bó ṣe ń import, bó ṣe ń kó wọlé, tí àwọn ọmọ tí yín dẹ̀ ń rà á tán dẹ̀ ń gbé mu. Àwọn aládẹ̀ ń ṣòfin pé ká má kó wọlé. Wọ́n wá parọ́ fún yín pé wọ́n máa wọn kan ẹ̀, wọ́n bá kíní kan kílò lọ́wọ́ wọn, wọ́n bá lè ìrọ̀nà pa, wọ́n ti kó jáde, wọ́n ti tà á. Wọ́n ti tà fáwọn tó fẹ́ tà fún. Ẹ̀yẹ tanra yín. A reasonable community or society á ní òfin tó guide gbogbo ohun tí wọ́n ń ṣe. Àwọn orílẹ̀-èdè kan ni mo dárúkọ fún yín, wọn ò bí 13 ẹ̀dá tá a bá bá lọ́wọ́ ẹ̀dá wọn gbé sí ọ̀dọ̀ ẹ̀ tàbó gbé sọ́dọ̀ èyí, tá a bá kà mọ́ ẹ lọ́wọ́, ikú ẹ̀ dé, òkú nìyẹn. Òdì gbére o, àtọ̀run dọ́run rẹ. Tí Nàìjíríà bá fẹ́ fagilé wípé kó má sí tó jẹ́ drugs mọ́, ó dàbí ìgbà tí bàbá wa kan, gómìnà, tó ní kán legalize igbó, kán jẹ́ kán máa gbìn. Àwọn èèyàn rẹ́rìn rẹ́rìn, wọ́n ní wèrè á pọ̀, wèrè á pọ̀ láàrin ìlú. Ẹ̀yin tèmi ní TikTok, mi ò rọ́wọ́ yín o. Wọ́n ní wèrè á pọ̀ o. Kí ni àwọn orílẹ̀-èdè kan legalize? Ìdí ni wípé wọ́n mọ bó ṣe ń ṣètò ẹ̀, wọ́n mọ bó ṣe ń ṣètò ẹ̀. Whereas gbogbo kinní wọ̀nyí tí àwọn èèyàn wá abuse, táwọn ọmọ wa abuse, táwọn àbúrò wa abuse, kódà àwọn ẹ̀gbọ́n wa kan tán abuse yìí, gbogbo ẹ̀ ló ní ìwúlò. Wọ́n mú dressing wá, ẹ̀ abuse ẹ̀. Àwọn òyìnbó tó ṣe belt pé kẹ́ ẹ máa fi de ìdí yín kí ṣòkòtò má jábọ́, ẹ abuse ẹ̀. Naira Marley dé, oníkẹ́ sí belt dànù pé kò sí tó jẹ́ belt. Ó ní orókún ní kẹ́ ẹ máa gbé ṣòkòtò sí, ẹ gbọ́dọ̀ wọ ṣòkòtò dé bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ dì í. Mi ò nílò much time torí pé program mi ò kì í ju 1 hour lọ. Ẹ̀yin òbí ni mò ń bá wí, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Iṣẹ́ pọ̀ fún yín láti ṣe. Ṣé wàá rí kí wàá lọ sọ́dọ̀ Mohbad àti Naira Marley? Inú mi dùn fáwọn agbófinró, wọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ yẹn. Àwa náà máa gbìyànjú láti tọ̀ ọ́ díẹ̀. I usually don't do that, ṣùgbọ́n torí ibi tó ń ṣẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ yìí, ó fẹ́ jẹ́ kí èmi gan wà interested. Kò dá mi dúró nínú ìrìn àjò Yorùbá Nation mi. Mo dúró lórí ẹ̀, and I will continue to tell our people that Yorùbá Nation is only way. Bá a bá gba orílẹ̀-èdè wa, iṣẹ́ wà fúnlẹ̀ wa. Orin anthem wa ti sọ wímọ sẹ́rí drug tá à ń gbó jẹ, táwọn èèyàn wa ń kó, àwọn ọmọ wa ń kó jẹ, táwọn àbúrò wa ń kó jẹ wọ̀nyí. It is Nigeria. Bribe, Nigeria ló ní. Drugs, Nigeria ló ní. Ìpànìyàn, Nàìjíríà ló ní. Tá a bá gba orílẹ̀-èdè wa, we are going to have a very good orientation láti kọ́kọ́ yọ Nàìjíríà kúrò láyé àwọn ọmọ Yorùbá náà. A gbọ́dọ̀ yọ Nàìjíríà kúrò láyé everybody. Nàìjíríà wà láyé mi, ó wà láyé ẹ̀ tó ń wò mí, ó wà láyé gbogbo ọmọ Yorùbá in one way or the other. Tá a bá gba orílẹ̀-èdè wa, there must be a very very crucial training or orientation láti lè yọ Nàìjíríà kúrò láyé wa. Láìsí bẹ́ẹ̀, from frying pan to fire ni. Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀, ẹ̀yin òbí, ẹ̀yin parents. Naira Marley, mi ò mọ̀ bóyá wọ́n ti, mi ò, according to bí mo ṣe gbọ́, wọ́n ti declare wanted. Bóyá wọn ò tí ì rí arrest or whatever, I don't know yet, but I want to believe pé á jẹ́jọ́. Bó o dẹ̀ jẹ́jọ́, èmi mọ̀ pé Ọlọ́run ń bínú sí i. Ìbínú Ọlọ́run ti sọ̀kalẹ̀ sórí ẹ̀ torí pé kí ni? Ayé àwọn ọmọ tó ti bàjẹ́ ó ti pọ̀.
Ayé àwọn ọmọ tó bàjẹ́ ṣe kí ni? Ó ti pọ̀. Gbogbo wọn pátá ló dẹ̀ máa bí. Mo appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin fans mi pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀. Ṣe rí pé mo kàn ra mẹ́nu bà ti cultist díẹ̀ ni, kì í ṣe pẹ́rù ló ń bà wá, á sọ̀rọ̀ burúkú sí wọn. Àyà wa ò já, ẹ̀rù ògbódò tí a kò sí ní tá a ní o, ṣùgbọ́n kì í ṣe pé ká rọ̀rọ̀ ká mọ̀ sọ ọ́. Téèyàn bá tiẹ̀ fẹ́ ṣe cult, ẹ ṣe ṣe léè tó ẹ máa fi ranra yín lọ́wọ́, tẹ máa fi gbéra yín sókè, tẹ máa fi jẹ́ èèyàn. Kí ló dé tó jẹ́ léè tẹ máa fi para yín lẹ máa ṣe? There was a time, specific time in Ondo town, Ondo City, táwọn cultist wọ̀nyí tán para wọn dànù. Wọ́n á tàn déédéé múra wọn, wọ́n pa eléyà ní o ti ṣe ọ̀gá mi, wọ́n á dẹ̀ gbé dádùbúlẹ̀, wọ́n á gé orí ẹ̀, wọ́n á ṣàlàdá, wọ́n á pàdánù, wọ́n á dẹ̀ end life ẹ̀, a glory, ògo kan lọ́jọ́ ọ̀la. Ẹ wo DJ Splash, ibì kan ayé tiẹ̀ ti bàjẹ́, ó ti bàjẹ́ nínú ilé tó wà. Ní ìṣẹ́ pè fún èmi bẹ Ọlọ́run kọ́lọ́run dáwọ́lé ihun tó bá bàjẹ́ kò kọjá àtúnṣe fún Ọlọ́run. Ọlọ́run ready àti dáwọ́lé. Ẹ̀yin ní kẹ́ gbé jáde, ẹ lọ treat ẹ wọ́wọ́ kọ́ flush yẹ̀yẹ́ dànù láyé ẹ̀, kan fún láwọn correct oògùn tó lè lò tá a reset ọpọlọ ẹ̀. Ó wà lọ́spítù, ẹ gbé lọ sọ́spítù. Ẹ̀yin tẹ́ bá mọ family DJ Splash, ẹ sọ pé nǹkan tá ẹ báyìí là sọ. Ọ̀rọ̀ ẹ̀ ò sọ̀rọ̀ oògùn ìbílẹ̀. Tó bá máa lo oògùn ìbílẹ̀, àní kó má lo bọ̀dẹ́, lọ sí hospital kó ṣe normal diagnosis fún, kó diagnose ẹ̀. Ọpọlọ ẹ̀ ti dàrú, drugs ti bà ọpọlọ ẹ̀ jẹ́, ó ti ya wèrè. Wọ́n nílò láti reset ẹ̀, kán flush yẹ̀yẹ́ dànù nínú system ẹ̀, kán fún lóògùn tọpọlọ ẹ̀ á fi tò, kó jẹ oúnjẹ tó ní láárí tá help brain ẹ̀ padà. By that, á padà sí normal. Ọlọ́run ló gbọ́ àdúrà ẹ̀, ṣùgbọ́n wà kù sọ́wọ́ yín. Ẹ jòkó, ẹ káwọ́ gbéra, kẹ́ máa sọ, "Ọlọ́run bá wa dáwọ́lé, bá wa dáwọ́lé." Ọlọ́run kan máa fi yín rẹ́rìn ni. Tó o bá torí bá ń fọ́ ẹ, Ọlọ́run ti ṣe ọ̀nà sílẹ̀ in tó o lè lò torí yẹn ò fi ní fọ́ ẹ mọ́. O ò nídìí àti disturb Ọlọ́run mọ́ pé, "Ọlọ́run jọ, orí tó fọ́ mi, ìbá mi mú kúrò." Ọlọ́run ti fi ọ̀nà ẹ̀ kalẹ̀, ó ti fi sórí ẹni, ó ti fi sọ́pọlọ ẹnìkan pé ẹni tó rí bá ń fọ́, irú orí báyìí, jẹ́ kó lo nǹkan báyìí. Àwọn kan ti implement ẹ̀, èèyàn ló implement alábùkún pé tó tutù bá mú ẹ, tó rí ń fọ́ ẹ, tó fẹ́ ṣe bí ibà, lọ́lọ́ alábùkún yìí. Ọlọ́run ló fi sẹ́ni yẹn lọ́pọlọ. Ó ṣẹ̀ nígbà tí gbàdúrà, "Ọlọ́run, mú orí fọ́ mi, bá mi mú orí fífọ́ ikú." Rárá, go and use alábùkún, orí tó ń fọ́ ẹ á lọ. Lọ lo Panadol, orí tó ń fọ́ ẹ á lọ. Lo paracetamol tàbí Phensic, orí tó ń fọ́ ẹ á lọ. Ọlọ́run ti ṣètò ẹ̀. Ọmọ yín tó sick, DJ Splash, àti mọ ibi tí problem ẹ ti wá, ẹ gbé lọ kẹ́ ẹ tọ́jú ẹ̀. Kò ì kú, ìrètí sì wà fún. There is hope for him. Kò tí ì kú, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó kú, arógo ẹ̀ lò. Tẹ́yìn òbí bá sọ jí ni o. Ẹ̀yin òbí ilẹ̀ Yorùbá, wọ́n ń pa ọ̀la yín lójú yín, wọ́n ń ba yí ọ̀la yín jẹ́ lójú yín. Gbogbo yín fọwọ́ lẹ́rọ̀ ẹ̀ ń wò. Ó jọ máa kan gbogbo wa ni. That will be all for today. Nǹkan burúkú ò ní kàn mí. Ìwọ náà lè sọ bẹ́ẹ̀ fúnra ẹ o pé nǹkan burúkú ò ní kàn ẹ́ o. Mi ò gbà fún ẹ, èmi ń gbà tára mi ni. Nǹkan burúkú ò ní kàn mí láṣẹ Èdùmàrè. Thank you and God bless you. Màámi Ajífọwọ́bajé Ọlábọ̀dé, Ọlọ́run á pọ́n yín lójú òní tì yín. Thank you. I love you all. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ẹ̀yin tèmi ní TikTok, ó ga o. Kẹ má lè jẹ́ kí n hit goals mi lénìí. Kẹ má lè jẹ́ ká hit goals wa. Ẹ dẹ̀ rọ́ wọlé, ẹ pọ́gbọ́n tẹ́ wọlé, ẹ̀yin èèyàn pàtàkì lẹ wọlé lénìí. Anyway, ó rí bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé mo láwọn tèmi. Màámi Bùnmi wa, wọn ò wá lénìí. Prince of Africa, wọn ò wá. His Majesty, wọn ò wá. So tó bá wá, inú mi máa ń dùn ni, mo máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ ni, màá ṣàkọ bó ṣe wù mí. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tẹ́ fún wa rose o, tẹ bóròsì fún wa. Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lójú òní tí ó yá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ó yá, ẹ máa kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, Ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́, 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 ẹ máa kọ́.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.